Mọ́ṣáláṣí, gbogbo ń tẹ́rí tó dáa nínú mọ́ṣáláṣí òun kò fi ọwọ́ ara rẹ̀ sọ́ra rẹ̀ di ń tọ́ da. Owó ni wọ́n ná, èèyàn kan ní mójútó. So owó tí wọ́n sì ná èló ni wọ́n fi dá sí? Ebi orí pé mọ́ṣáláṣí dáa náà lọ ń bọ̀ tó lọ́ọ́ fẹ́ ṣe ìtìkáàfù ń bẹ̀, kò sì bàjẹ́ fún wọn. Ebí ọ̀pọ̀lọpọ̀ bàṣẹ jẹ́ ni tó bá débẹ̀ ìtìkáàfù lọ́ọ́ wá ṣe, àìmọye nǹkan ló bàjẹ́ ń bẹ̀ tó sì bàjẹ́ tán tó yọsẹ̀ pé kí wọ́n má bàa ka ọmọ bẹ̀. Torí délé tó máa gbowó kan lọ́dọ̀ rẹ lórí pé wọ́n fi sun àti ṣe àtúnṣe mọ́ṣáláṣí, kí ló burú mẹ́? Ṣé èèwọ̀ tí ẹni kí wọ́n dá sàtúnṣe mọ́ṣáláṣí kápẹ́ ìwé ṣe bàṣẹ jẹ́? A máa béèrè béèrè pẹ̀lú ahọ́n afẹ́ bà nǹkan jẹ́, ahọ́n afẹ́ dá fìtínà lẹ̀, ẹ̀kún lè bá sọ pé kọ̀tọ́ ọkọ̀ lọ bá wọn kọ́ ọ̀tọ̀, kò burú, kò burú. Àyà sọ kí ni wàhálà? Kẹ́sì máa wo mọ́ṣáláṣí mi wà tó ṣe pé owó tó bá gbà lọ́wọ́ wọn, inú rẹ̀ náà ni ó tún ti máa dáná fún wa. Wọ́n wo àwọn tí ó dáná sínú fún wa, wọ́n wo àwọn tí ó dáná sàrí fún wa, inú rẹ̀ wọ́n ti ránjẹ tí wọ́n ń sè fún wa, inú rẹ̀ wọ́n tún ti sanwó fẹ́ni tí ń ṣe oúnjẹ. Tí wọ́n dákun kí á ní tọ́ílẹ̀tì náà lómi ò máa tọ́ílẹ̀tì lò máa ń lò yọ yàgbẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ máa ní omi tó fi lè sìn dànù wà kò ní í sìn torí bí tí ṣe ń lénu. So ẹnìkan ni ó fi mú kásá òórùn gbẹ tiẹ̀ tí ó fojú rírì kúrì. Tó gbogbo àwọn eléyìí náà owó ni wọ́n gbà lówó sẹ́, àbí wọn náà dá sí ti Allah rí pé ó tún mọ́ṣáláṣí kan ṣe rí ni, ó kúkú tún ṣe rí. Ebi lè má mọ ní kọ́ wá sí tó ní èlò wọn máa san fún ọ lówó oṣù, ìwọ náà lọ́wọ́ á ní ṣe náà máa gbowó láti tún mọ́ṣáláṣí ṣe nítorí pé wá sí àtìkáàfù sọ́tọ̀ ẹ gbọ́rọ̀.
Wọ́n ní ṣé a lè máa ṣe ìtìkáf ní mọ́ṣáláṣí tí kìí ṣe mọ́ṣáláṣí jùmọ̀? Wípé ṣé kò sì burú lábẹ́ ṣẹ̀ríà ẹ̀sìn Islam kí wọ́n sọ fún àwọn tó fẹ́ ṣe ìtìkáf pé kí wọ́n san owó fọ́ọ̀mù àbí bí owó mọ̀dámọ̀dá kan fún àti máa fi gbọ́ àwọn bùkátà àtúnṣe mọ́ṣáláṣí?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fassalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salaam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n ní sáwọn lè máa ṣe al-i'tikaf ní mọ́ṣáláṣí tí wọ́n ti ṣe jùmọ̀á. Bẹ́ẹ̀ ni, kò sí tó burú ń bẹ̀. Apá kan nínú àwọn sàhábà sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó dáa jù, tó bá ti jẹ́ pé ọjọ́ jùmọ̀á yóò bá bọ́ nínú i'tikaf rẹ̀ gẹ́gẹ́ bí yòǹkà ọjọ́ tó gbà lérò láti ṣe i'tikaf, èyí tí ó dáa jù ni pé kó o ṣe ní mọ́ṣáláṣí tí wọ́n bá ti máa ṣe jùmọ̀á, torí kò dáa tó kápẹ́ ń gbọ́ bá dọjọ́ jùmọ̀ ọ wá jáde kó nbí tó ń ti ṣe i'tikaf, ọ wá lọ, ọ máa lọ mọ́ṣáláṣí mi ìdá tí ń ṣe jùmọ̀, wọ́n tún parí jùmọ̀, ó tún máa bọ̀, kò dáa tó eléyìí ìjọba. Wọ́n á níbi táwọn ti fẹ́ ṣe i'tikaf, sọ dáa pé ká pé àwọn tí ń ṣe alámòjútó mọ́ṣáláṣí wọn láwọn sanwó kan eléyìí tí wọ́n fi sun àtúnṣe mọ́ṣáláṣí àti dá àwọn nǹkan tó ṣeé ṣe kọjá pé àwọn èèyàn lò ńlòkulò tí wọ́n fi dá padà sípò. Ṣé ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Àkọ́kọ́, àwọn ìbéèrè tẹ́kàn máa fi dá wàhálà dá fìtínà lẹ̀, Islam kò fara mọ́. So mọ́ṣáláṣí, gbogbo ń tẹ́rí tó dáa nínú mọ́ṣáláṣí òun kò fi ọwọ́ ara rẹ̀ sọ́ra rẹ̀ di ń tọ́ da. Owó ni wọ́n ná, èèyàn kan ní mójútó. So owó tí wọ́n sì ná èló ni wọ́n fi dá sí? Ebi orí pé mọ́ṣáláṣí dáa náà lọ ń bọ̀ tó lọ́ọ́ fẹ́ ṣe ìtìkáàfù ń bẹ̀, kò sì bàjẹ́ fún wọn. Ebí ọ̀pọ̀lọpọ̀ bàṣẹ jẹ́ ni tó bá débẹ̀ ìtìkáàfù lọ́ọ́ wá ṣe, àìmọye nǹkan ló bàjẹ́ ń bẹ̀ tó sì bàjẹ́ tán tó yọsẹ̀ pé kí wọ́n má bàa ka ọmọ bẹ̀. Torí délé tó máa gbowó kan lọ́dọ̀ rẹ lórí pé wọ́n fi sun àti ṣe àtúnṣe mọ́ṣáláṣí, kí ló burú mẹ́? Ṣé èèwọ̀ tí ẹni kí wọ́n dá sàtúnṣe mọ́ṣáláṣí ni? Kápẹ́ ìwé ṣe bàṣẹ jẹ́. A máa béèrè béèrè pẹ̀lú ahọ́n afẹ́ bà nǹkan jẹ́, ahọ́n afẹ́ dá fìtínà lẹ̀, ẹ̀kún lè bá sọ pé kọ̀tọ́ ọkọ̀ lọ bá wọn kọ́ ọ̀tọ̀, kò burú, kò burú. Àyà sọ kí ni wàhálà? Kẹ́sì máa wo mọ́ṣáláṣí mi wà tó ṣe pé owó tó bá gbà lọ́wọ́ wọn, inú rẹ̀ náà ni ó tún ti máa dáná fún wa. Wọ́n wo àwọn tí ó dáná sínú fún wa, wọ́n wo àwọn tí ó dáná sàrí fún wa, inú rẹ̀ wọ́n ti ránjẹ tí wọ́n ń sè fún wa, inú rẹ̀ wọ́n tún ti sanwó fẹ́ni tí ń ṣe oúnjẹ. Tí wọ́n dákun kí á ní tọ́ílẹ̀tì náà lómi ò máa tọ́ílẹ̀tì lò máa ń lò yọ yàgbẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ máa ní omi tó fi lè sìn dànù wà kò ní í sìn torí bí tí ṣe ń lénu. So ẹnìkan ni ó fi mú kásá òórùn gbẹ tiẹ̀ tí ó fojú rírì kúrì. Tó gbogbo àwọn eléyìí náà owó ni wọ́n gbà lówó sẹ́, àbí wọn náà dá sí ti Allah rí pé ó tún mọ́ṣáláṣí kan ṣe rí ni, ó kúkú tún ṣe rí. Ebi lè má mọ ní kọ́ wá sí tó ní èlò wọn máa san fún ọ lówó oṣù, ìwọ náà lọ́wọ́ á ní ṣe náà máa gbowó láti tún mọ́ṣáláṣí ṣe nítorí pé wá sí ìtìkáàfù sọ́tọ̀ ẹ gbọ́rọ̀. Naam.
Jazakumullahu khairan, Sheikh.
Ẹni tí wọ́n fẹ́ ṣàǹfààní pé kó wọ́n ṣe kòńgẹ́ Laylatul Qadr láti òru tòní yìí lọ títí tí ó fi di òru ọdún kọ̀la, ọ̀la lọ́dún, ẹ gbọ́dọ̀ tún jẹ́ pé ẹ̀ ń sun oorun tẹ́ ẹ̀ ní máa tàtàrà rẹ̀ jí rárá lóru ṣàdúà. Gbogbo òru láti òru tòní yìí títí tí ó fi di pé ọ̀la lọ́dún, so ẹ máa bẹ Allah, ẹ máa jí lóru kẹ́ ẹ máa ṣe sọ̀lá. Sọ̀láàtù lànàbì ní kẹ́ ẹ máa ṣe lóru Laylatul Qadr. Nínú sọ̀láàtì yẹn máa ṣàdúà, ẹ máa ṣàdúà ń forí kalẹ̀, ẹ máa ṣàdúà nínú tashahhud. Bẹ́ẹ̀ bá parí sọ̀láàtì náà, ẹ tún lè ṣàdúà. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Àmọ́ pé mo á dá ọjọ́ kan sí òru Laylatul Qadr tèmi, èèyàn ń tan rẹ̀ dànù ni o. Laylatul Qadr kìí wá lọ́dọọdún lọ́jọ́ oríṣi kan náà. Wọ́n máa ń fi ọdún kan jẹ́ ọjọ́ báyìí kó fọdún mi ìjọjọ́ mi, ṣùgbọ́n nu mẹ́wàá ti gbẹ̀yìn Ramadan yìí ni ó ti wà. Ànábì sallallahu alaihi wasallam ní tẹ́ bá sì fẹ́ wá, ẹ máa wá láwọn òru tó ń ka rè ó ṣe pín fún méjì láì ṣẹ́kù. Ẹ̀kọkànlélógún, ẹ̀kẹtàlélógún, ẹ̀kẹẹ̀dọ́gbọ̀n, ẹ̀kẹtàdínlọ́gbọ̀n, ẹ̀kọkàndínlọ́gbọ̀n, òru márùn-ún. So ṣùgbọ́n márùn-ún yòókù náà yẹ ká filẹ̀, gbogbo ẹ̀ náà ló yẹ ká máa jí ṣe sọ̀láàtì ńbẹ̀. Tí wọ́n bá ti wá mọ̀ pé tó bá ti sùn sùn nù mọ́ṣáláṣí, tó bá mọ̀ pé wọ́n máa ń ṣe sọ̀láàtì tàhájúdù ńbẹ̀, lọ sí ńbẹ̀, wọ́n náà darapọ̀ mọ́, kò dín kankan kù fún ọ. Bàbá ní aago 7:30 títí di agogo 3:30, iná ni wọ́n máa ń ṣe kìyàmù layl, wọ́n náà lọ sí ńbẹ̀. O lè wá sí Al-Madina aago 7:30 sí agogo 3:30, kìyàmù layl wà ńbẹ̀. So ètò túmọ̀ sí wípé nígbà tí wọn náà bá wá tó ṣe sọ̀láàtì báwọn, wọn bá forí kalẹ̀ tó ń ṣàdúrà, wọn náà máa ṣàdúrà bọ́ọ̀ máa ń kankan. Allahumma atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. O ò ní jẹ́ kó rù yẹn sọnù mọ́ lọ́wọ́, o sì ní jẹ́ pé wọn nìkan lọ ń bọ̀ dépòdépò pẹ́rù ọmọ bọ̀, ó tún ráwọn èèyàn púpọ̀ tẹ́jọ́ máa bọ̀. So eléyìí insha Allah, tá a bá ṣe bẹ́ẹ̀ láwọn ọjọ́ mẹ́wàá yìí, Olúwa ó padà fi wá ṣe kòńgẹ́ kájọ́ kan náà nítorí Laylatul Qadri imanan wa ihtisaba.
Jazakumullahu khairan, Sheikh. Jazakumullahu khairan. Ibi láti ṣẹ́nu rólè ní bí idhnillahi ta'ala, a ó máa pàdé lọ́la Jumu'ah kí aláṣọ àjùwà náà lọ láago 10 títí di 11 àárọ̀, ọgbọ̀n ìṣẹ́jú 15 ní Nàìjíríà bí Al-Madina Center, pápá abẹ́dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe agbátẹrù tí.